Ẹ̀yin bàbá wa, ìyá wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa nílé lóko lọ́nà, ẹ̀yin ọkùnrin lóbìnrin, ti dé láti bá yín sọ pé àsìkò láti gba òmìnira nínú àìríjẹ, àìrímu, àìríná, àìrílò ó ti tó láti ṣe ìlọsíwájú fún ìwòsàn lórílẹ̀‐èdè lọ́fẹ̀ẹ́ fún àwọn ọ̀nà wa. Bí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ṣe dá, àwa ẹgbẹ́ AAC tí ẹ mọ̀ sí African Action Congress a ti dé láti gbà wá sílẹ̀ nínú ìyà tí ó ti ń jẹ wá lórílẹ̀‐èdè yìí. Àwa tí a lè ṣe é rèé, àwa tá a ti ń bá bọ̀ lọ́dún tó ti pẹ́. A rọ̀ yín pé lẹ́ẹ̀kan sí kẹ́ fún wa ní àyè láti ṣèjọba lọ́nà tí ó tọ́ àti èyí tí ó yẹ. Ẹ jáde kí gbogbo yín kí a bára wa sọ̀rọ̀ pé ká dìbò lọ́nà tó tọ́, kí ìlú wa kó lè ní ìtẹ̀síwájú, orílẹ̀-èdè Nàìjíríà kó lè ní ìtẹ̀síwájú látọdún tó ń bọ̀, kí ìlú wa náà kó lè dàbí àwọn ìlú mìíràn tí wọ́n ní ìtẹ̀síwájú, tó ní ìlọsíwájú. Ìfàsẹ́yìn tí wọ́n fà sẹ́yìn ó ti tó, ìyà tó ń jẹ wá ó ti tó. Ẹgbẹ́ wa ni wọ́n ń pè ní AAC, àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2019 òun ni a jọ fẹ́ gbéyẹ̀wò. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ sínú ètò ìdìbò ọdún 2019 nísàn, àwọn aráalé fẹ́ mọ irú àti máa ṣe bọ̀ yín, irú iléèwé wo lẹ lọ, ọmọ ìlú bo ni yín ni o, gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú Ọmọyẹlé Sowore.
Ọmọ Ondo State ni mí, mo wá láti ìlú kékeré kan ní Southern Senatorial District Ondo ní ẹsẹ̀ odò tí wọ́n mọ̀ sí Kiribo. L'Ondo State, ibẹ̀ náà mo ti lọ sí ilé ìwé gíga, mo wá kí n tó wá sí ilé ìwé University of Lagos ní 1989. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó mọ̀ mí.
Ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wo gan lẹ lọ?
Nílùú wa náà ni àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀ bíi Local Authority Primary School. Àmọ́ nígbà táa wà ní kékeré, a máa ń tẹ̀lé bàbá wa tó jẹ́ teacher káàkiri. So olùkọ́ ni bàbá mi tí ó máa ń kọ́ wa láti kékeré. A bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa pẹ̀lú bàbá tó jẹ́ olùkọ́ ní kékeré kó tó di pé a bẹ̀rẹ̀ sí ń lọ sí ilé ìwé àkọ́bẹ̀rẹ̀, tá fi wọ Grammar School ká tó máa bọ̀ ní Èkó níbi tí a ti ṣe University of Lagos.
Kí wá ní ohun tí ẹ kọ́ nínú ilé ìwé?
A ṣe ẹ̀kọ́ geography and planning. Nígbà táa wà ní ilé ìwé bíi pé àwọn akọ́ ẹ̀kọ́ wọ́n ṣe ń tún ìlú ṣe, wọ́n ṣe ń, tí òyìnbó mọ̀ sí design, regional planning. Pé in fact èmi gangan nígbà tí mo wà ní ilé ìwé, ètò bí wọ́n ṣe lè máa pèsè omi láti abẹ́ ilẹ̀ sí àwọn Underground, tí wọ́n mọ̀ sí groundwater hydrology, nǹkan tí mo specialize lé lórí nìyẹn.
Underground.
Àmọ́ nígbà tí mo kúrò ní Nàìjíríà, mo wá lọ ṣe master's degree in public administration tí mo parí ní 2003 ní Columbia University ní New York.
Pẹ̀lú gbogbo ohun tí ẹ sọ pé ẹ kọ́ ní ilé ìwé gíga yìí, kí ni ìbáṣepọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe gangan lọ́wọ́ gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ àbí àwọn tó ń gbé ìròyìn sí orí afẹ́fẹ́?
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ilé ìwé, iṣẹ́ ọpọlọ ni. Ọ̀rọ̀ ilé ìwé, iṣẹ́ ọpọlọ ni. Ẹni tó bá ti lọ sí ilé ìwé tí ẹ bá ti jáde ní, ó dà pé jíra yín lọ́pọlọ ni. Ọpọlọ yẹn ó lè ṣiṣẹ́ lóríṣiríṣi ọ̀nà.
Lóríṣiríṣi ọ̀nà.
So ìgbà tí màá fi dé ìdí ẹ̀rọ ayélujára tí ayé mọ̀ sí internet, èmi ò ní ìṣòro púpọ̀ láti lè ṣe nǹkan tí mo fẹ́ ṣe nítorí nígbà táa wà ní ilé ìwé, a wà lára àwọn tó ń jà fún democracy, a máa ń sọ̀rọ̀ pé bí ìlú ṣe máa dá, tẹ̀lé Abiola, tẹ̀lé oríṣiríṣi ọ̀nà lá.
Internet. Ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀. Lórí eléyìí tẹ́tí ẹ̀ dárúkọ pé torí pé àwọn oríṣiríṣi awuyewuye ló ṣúyọ lórí èsì ètò ìdìbò eléyìí tí ó wáyé ní ọdún 1993 náà.
Bẹ́ẹ̀. 1999, bẹ́ẹ̀.
Kí ni ipa wo lẹ̀yin kó nígbà
Mo jẹ́ kan lára àwọn olórí akẹ́kọ̀ọ́ tí a mọ̀ sí Student Union ní àsìkò yẹn káàkiri. Mo tún wà lára àwọn Senator National Association of Nigerian Students. Nígbà yẹn, nígbà tí Abiola tó díje tó win election ọ̀hún, níṣe làwọn military, àwọn Babangida náà bá parapọ̀ Ni wọ́n sọ pé wọn ò fẹ́ kí election yẹn, pé wọ́n ṣáà not Èsì ìdánwò election yẹn pé kó má jáde síta.
Èsì ìdánwò.
Ìyẹn ló bí wa nù la ṣe kóra wa jọ pé kò ń a fẹ́ kí Abíọ́lá kó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, a dẹ̀ máa jà fún títí tí tó máa fi jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ kò wá ṣeé ṣe nígbà tó ń ṣe, wọ́n pa Abíọ́lá mọ́ wa lọ́wọ́. Àmọ́ a jẹ́ kí ikú Abíọ́lá kó dá wa lọ́wọ́ dúró, ìyẹn la ṣe jà títí títí.
Ǹjẹ́ ẹ lérò wípé wọ́n pa Abíọ́lá?
Àwọn wọ́n pa ni, wọ́n pa Abíọ́lá ni.
Kí ni ohun tó gbé yín nínú gangan láti sọ wípé ẹ fẹ́ díje fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà?
Ọpọlọ ń bẹ, akíkanjú ń bẹ. Àwa jọ máa kin láti kékeré, òun la ṣe ń sọ̀rọ̀ Abíọ́lá. Ìgbà táwa jà fún Abíọ́lá, a jẹ́ ọmọ 20 ọdún. Sí ọmọ 20 ọdún sì tó ń jà, àwọn ọmọ 20 ọdún sì wọ́n wà lórí Instagram, wọ́n wà lórí ẹ̀rọ ayélujára tó ń ṣeré ní tiwọn, tó ń wo movies, tó ń wo video. Àwa ṣàkíkanjú gan tá so àtìgbà yẹn la ti ń bá bọ̀, ọpọlọ dẹ̀ ń bẹ. Kí la ń pè lọ́pọlọ pé a kúrò láti ilé ìwé mi báyìí, a lọ sílùú Amẹ́ríkà, a tún lọ sí ilé ìwé, a ṣetán bẹ́ẹ̀. Àmọ́ kò sígbà kan láti bí 30 ọdún sẹ́yìn tí a jà fún ẹ̀tọ́ kan Àbí òmíràn láti lè rí pé ìlú yìí ní ìlọsíwájú.
Tàbí òmíràn.
Àwọn tí wọ́n á jó lórí wa tí à ń tẹ̀lé, tá ń dìbò fún lọ́dọọdún, àti rí pé wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe, wọn ò lè mú ìlọsíwájú wá sí ìlú tí a wà yìí. Ìyẹn ló wá ṣe gbé lọ́kàn pé àwa tá jẹ́ ọ̀dọ́, àsìkò wà àti dá títí kò tó jẹ́ pé a máa gbà padà lọ́wọ́ àwọn tí ó mọ̀ ọ́ lò. Wọ́n ti lo ẹ̀tọ́ tí a fún wọn, àwọn olórí ni o, àwọn ààrẹ ni o, àwọn gómìnà ni o, wọ́n ti lò báṣubàṣu, wọ́n ti ṣe wá ṣúkàṣúkà. Ìyẹn la ní ká gbára wa lẹ̀ lóko ẹrú. Àwa tí a ti já kíkanjú tàdé tí ń jà fún òmìnira láti kékeré la lè ṣe. Ìyẹn la ṣe pé ẹgbẹ́ wa ní slogan ẹgbẹ́ wa ní pé ọ̀dọ́ ló lè ṣe, gbà á padà.
Gbà á padà. Ọ̀nà wo lẹ̀yin rò pé lè lò tẹ́ lè gbà láti gba gbogbo àwọn nǹkan tẹ́ yànnàná yìí láti gbà padà?
Ìyẹn lè fi àsowọ́pọ̀ la ṣe ní kí gbogbo aráàlú sowọ́pọ̀, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, kí wọ́n sowọ́pọ̀. Nítorí tẹ bá wo gbogbo orílẹ̀-èdè ní gbogbo àgbáyé tí wọ́n ní ìlọsíwájú, ó máa ń dé àsìkò kan tí gbogbo àti ọmọdé ni àti àgbà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tó máa dúró ṣinṣin pé àwọn fẹ́ gba orílẹ̀-èdè wọn padà, wọ́n fẹ́ rí pé ìlọsíwájú wà fún ìlú wọn. Torí àwọn tí a tó jólórí wa ń sìn, wọ́n kàn dá wa padà sẹ́yìn ni.
Kí ni àwọn ohun tó jẹ́ bí àlàálẹ̀ ètò tẹ́ ti ní kalẹ̀ láti lè jẹ́ kí ẹ kógojá lórí ètò ìdìbò?
Ó kù sọ́wọ́ àwọn aráàlú. Àsìkò ti tó, eléyìí wà fún àwọn aráàlú. Ìdíje yìí ó jẹ́ ìdíje tó ṣe pàtàkì. Ìkìlọ̀ tá a dẹ̀ fẹ́ ṣe fún àwọn aráàlú ni pé àwọn tó ń fún yín ní 5,000, 3,000, àwọn kẹ́ni má ní ní àwọn tí ò fẹ́ kí ìlọsíwájú àbí ìtẹ̀síwájú wà fún yín. Ẹni bá gba 5,000, ó ti sọ ọjọ́ ọ̀la ọmọ, bàbá, ìyá àti ìwòsàn ni o, ilé ìwé ni o. Àwọn ohun tó yẹ kí ẹni náà kó fún yín tẹ̀yin ò mọ̀ yẹn o. Àmọ́ tẹ bá dìbò fún àwọn tó mọ̀ ṣe, tẹ bá dìbò fún àwọn tí wọ́n ní làákàyè, tẹ bá dìbò fún àwọn tí ó ń ro ti ọjọ́ ọ̀la, tẹ ń dìbò fún àwọn tó ń fẹ́ kí ìlú dára bí àwọn ọ̀dọ́ bíi titi wa, tẹ bá máa di ọdún tó ń bọ̀, ẹ̀yin náà ó máa yà yín lẹ́nu bí orílẹ̀-èdè ṣe máa yí ìlú padà.
Ṣé a ti lè rò wípé irú kọ́ máa gbọ́ owó kọ́bẹ̀ yìí pé kọ́ lè fi dìbò fáwọn ẹgbẹ́ òṣèlú eléyìí tó jẹ́ pé wọ́n ṣetán láti kówó jáde? Ǹjẹ́ a lè sọ pé iṣẹ́ ìwà báyìí lè dẹ́kun pẹ̀lú irú ipò tí orílẹ̀-èdè yìí wà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ó ṣeé ṣe. Ní ọdún 2015, ṣàbíṣe bíbí náà là wà, táwọn tó lówó jù ní orí ṣe. PDP ń kówó jáde nílẹ̀ Yorùbá ni, wọ́n fún ọba lówó, wọ́n fún joyè, gbogbo wọn ṣà ná, wọ́n tẹ̀ wá ná náírà ńgbà yẹn, dọ́là ni wọ́n ná. Àmọ́ nígbà táwọn èèyàn wá dìde pé tí wọ́n rò pé ìyà wọn ti tó, ṣe náà dìbò fún ẹgbẹ́ APC. Wọn ò gbowó lọ́wọ́ PDP. Mo rántí láyé ìgbà yẹn, lásìkò kan gan, àwọn OPC tún kógun jáde pé ẹ dìbò fún PDP o. Àwọn Yorùbá ní eléyìí, ẹ lè máa dẹ́rù bà wá, ẹ lè máa dún màwúrú màmúrú mọ́ wa lójú. Wọn ò dìbò fún àwọn ará. So ó ti ṣe é ṣe torí àwọn èèyàn wa ti ṣe é rí. Wọ́n ṣe é rí láyé ìgbà Akíntọ́lá, wọ́n dìbò fún Awólọ́wọ̀. Láyé ìgbà NPN, wọ́n dìbò fún UPN. So àsìkò ti tó kí Yorùbá padà ronú lẹ́ẹ̀kan sí i.
Tá bá máa lọ sóko ẹrú, ọwọ́ wa ló kù sí. Tá bá fẹ́ gba òmìnira, ó kù sọ́wọ́ wa. Àmọ́ ká sọ fún àwọn èèyàn wa pé èyí tá a ṣe nínú oko ẹrú ó tó, ìyà yìí tí a ti jẹ ó tó. Ká gbáwọ́pọ̀, ká sowọ́pọ̀, ká fikùn lukùn, ká lọ sínú òmìnira nítorí àsìkò yìí ó ṣe é ṣe láti gba òmìnira.
Ṣé kìí ṣe pẹ́gbẹ́ tí yín náà máa di wípé bóyá nígbà tó bá dójú ẹ̀ tán wá ní ẹ̀yin náà lẹ náwó, ẹgbẹ́ ẹ mọ̀ fún owó náà bí àwọn tó
Àwọn tó ń náwó, àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ nìyẹn. Àwa ò sí lẹ́gbẹ́kẹ́gbẹ́.
Ẹ̀yin ò ṣetán àti fún owó.
Àwa ò lówó tí a fẹ́ fún àwọn
Ṣùgbọ́n pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe wá lọ yìí, àwọn ọmọ Nàìjíríà tó wà ń tà sí, owó mà lọ, owó mà lọ wà.
Ó máa tó yé gbogbo àwọn tó ń gbowó pé ẹni gbowó tí ò gbà yìí, ó ń padà bọ̀ nínú oko ẹrú. Àmọ́ ṣé Yorùbá ló ń pa lówe pé ẹni bá ń wówó lọ síta tó bá pàdé iyì kó padà sílé, torí tá bá rówó ọ̀hún tán, iyì la ó fi rà.
Torí tá bá lówó tán kọ́, iyì náà la fẹ́ lọ fi rà.
Bẹ́ẹ̀ni. Táwa bá wà ní ipò ààrẹ, a jẹ́ fi irú Adébáyọ̀ Ṣítù ṣe Minister of Communication. A máa wá àwọn èèyàn torí ẹ pé tán ní làákàyè kan ṣerú ètò bẹ́ẹ̀. A lè ti sọ yẹn fún n'Ìbàdàn ní Fresh FM. Nǹkan tá sọ n'Ìbàdàn, ọdún kan ò tí pé ó ti ń ṣẹlẹ̀ sí Ṣítù. Èmi dẹ̀ sọ fún níbẹ̀ ní pàtó wípé ṣé ẹ rí, ẹ sọ pé àwa inconsequential, pé a jámọ́ nǹkan kan, àmọ́ láìpẹ́ láì jìnnà, a máa tó rẹ́yìn yín, ó ti ń ṣẹlẹ̀. Kò tí ì pọ́dún kan, wọ́n ti ń rẹ́yìn Ṣítù n'Ìbàdàn.
Ẹ lè sọ lórí ọ̀rọ̀ wípé ó kàn ń ṣe tí ẹ ní jàre níbi tó ń lọ. Kí lẹ ní sọ lórí ọ̀rọ̀ ẹ̀?
Ṣé rí, nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní oríṣiríṣi nǹkan tó wà lọ́kàn wọn nípa nǹkan tó ń lọ lórílẹ̀ èdè. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀pọ̀ èèyàn ní ò ní irú ìgboyà láti ẹ̀ ti nígbàgbọ́ wípé ó ṣe é ṣe fún ọmọ kékeré bí ọ̀dọ́ irú. Mi ò kí ń ṣe ọmọ kékeré àmọ́ ọ̀dọ́ ni mí tí mo kára mi sọ́dọ̀. Pé ó ṣe é ṣe fún ọ̀dọ́ tí bàbá ẹ̀ ò ń ṣe olówó, tí bàbá ẹ̀ ò kí ń ṣe minister, tí ò kí ń ṣe ọmọ ọba, tí ò ń ṣe ọmọ ìjòyè láti dìde, ọmọ àpáta dìde kó lóun fẹ́ di ààrẹ orílẹ̀ èdè. Àmọ́ torí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn náà la ṣe ń ṣe nǹkan dáadáa, nítorí ọjọ́ ọ̀la ọmọ tiwọn kó lè ṣe é ṣe pé ọmọ ẹni tí ò jámọ́ nǹkan kan kó lè di èèyàn pàtàkì lọ́jọ́ ọ̀la. Torí wọn la ṣe ń ṣe.
Ọ̀rọ̀ ẹ ó ṣe ọ̀rọ̀ owó oṣù tó kéré jù, kò ṣọ̀rọ̀ owó oṣù tó kéré jù. Ìyà wo lẹ̀yin kọ sí?
Ìyà tá a kọ síbẹ̀ ni pé ìtàn ṣé rí owó tí wọ́n sọ fún oṣù àwọn òṣìṣẹ́ nísìnyí, òun ni Yorùbá ń pè ní sáàlọ́rì, tí olóyìnbo ń pè ní salary. Sáàlọ́rì ni. Kẹ́ tó tẹ bá lọ rí owó ọ̀hún kò lè gbé yín padà wálé. Òun la ṣe ń pè ní sáàlọ́rì. Owó oṣù tó ń san kò tó rárá. Lórí ètò tiwa, owó oṣù lóṣooṣù ó máa bẹ̀rẹ̀ látorí ₦100,000. Ibi tá a ti máa bẹ̀rẹ̀ nìyẹn fún àwọn òṣìṣẹ́.
Ààrẹ lọ́la, ìjẹ́ ìyún ṣe é ṣe lórílẹ̀-èdè Nàìjíríà?
Ó ṣe é ṣe, ó ṣe é ṣe. Nǹkan tó ṣe é ṣe rèé, ẹ wo àwọn senator wa, ẹ wo àwọn òṣèlú, àwọn governor, iye tó ń gbà lóṣooṣù. Àwọn senator wa ń gba 13.5 million naira fún just láti ṣe allowance ní ọ̀kún ṣòwò oṣù. Àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́, tó ń lọ ibi iṣẹ́ lójoojúmọ́ láti àárọ̀ dé, wọ́n máa ń gba thirty thousand, 18,000 ni wọ́n ń gbà.
Wọ́n gba 30, wọ́n gba 18,000. Wọ́n tiẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní gba 30, 18 ni.
Ṣé owó ọ̀hún lè gbé èèyàn dé ibi iṣẹ́ kó dá èèyàn padà àbí láti jẹun? Ṣé ẹ rí? Torí ẹ mo ṣe ń sọ pé mi ò mọ̀ bí mo ṣe lè sọ nílẹ̀ Yorùbá mọ́ orúkọ tó yẹ ká máa pe àwọn òṣèlú wa ni pé àwọn ọ̀jẹ̀lú ni wọ́n, kẹ́ni má ní ni wọ́n. Tó bá jẹ́ pé wọn kì í ṣe kẹ́ni má ní ni, àti ẹni máa fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé iye salary tó ń sọ fún òṣìṣẹ́ ò tó. Nígbà táwọn fúnra wọn ń tọ́jú ara wọn, wọ́n ní pé irú Àtíkù ó lóun fún àwọn òṣìṣẹ́ òun ní ₦33,000 lóṣù. Mo ní ṣé ₦33,000 ṣé ó tó ra recharge card fún ọmọ Àtíkù ní lóòjọ́? Ṣé ₦33,000 làwọn ọmọ ẹ fi ń lọ sí ilé ìwé ní London àbí tó ń fi ń ṣe vacation ní Dubai? Ṣé rí àwọn eléyìí wọ́n ti fọwọ́ gbá ọlá gbá wa lójú tipẹ́. Wọ́n gbá wa lójú ni wọ́n gbá wa lọ́pọlọ.
Ta ni ẹni tó jẹ́ bí bàbá ìsàlẹ̀ fún Ọmọyẹlé Sowore?
Ah, bàbá sàlẹ̀, èmi mi ò ní bàbá sàlẹ̀.
Gẹ́gẹ́ bó ti ṣe jẹ́ ohun tó wọ́pọ̀ láàárín àwọn olóṣèlú wa lórílẹ̀ Nàìjíríà, godfatherism.
Àwa ò, Àwa ṣetán láti lé gbogbo àwọn bàbá ìsàlẹ̀ wọ ìsàlẹ̀, lé wọn padà sínú ìsàlẹ̀ ibi tí wọ́n wà náà ni. Kí bàbá ìsàlẹ̀ máa gbé nínú ìsàlẹ̀ pátápátá. Àwa fi kọnkéré, a fi seal gbogbo ẹ̀. Àwọn kan ló lè ro sáwàdà, àmọ́ àwọn tí à ń bá sọ̀rọ̀ wọ́n mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ kò ń ṣaláwàdà. Pé èyí tí mò ń ṣe ni pé mò ń sọ ojú abẹ níkòó.
Níkòó.
Ó máa tó yé ọmọ tó ń sunkún, ó máa yé ìyá ẹ̀ tó ń gé lẹ́ẹ̀kan.
Gẹ́gẹ́ bí ààrẹ lọ́la, kí ni àwọn àlàálẹ̀ ètò eléyìí tí ẹ ti ní?
Àwọn ètò 10 pàtó la ní tí a fẹ́ fi gbé orílẹ̀-èdè yìí dìde láti agenda.
Ìyẹn ni 10 point agenda.
A fẹ́ pè l'agenda because ó ní bí wọ́n ṣe ń sọ, wọ́n ṣe ń porúkọ agenda yẹn tó jẹ́ pé ó pẹ́ táwọn èèyàn wá ti ń gbọ́ irú àwọn irọ́ bẹ́ẹ̀ yẹn wọn.
Irọ́ báyẹn wọn ò ní fẹ́.
But eléyìí pé ká ṣáà sọ pé ètò 10 tí ó máa mú ìlú ní ìtẹ̀síwájú.
Iwájú.
Torí àwọn ètò 10 wá yẹn wọ́n láti ṣẹlẹ̀ nígbà kan náà lọ́tùn lósì. Ìyẹn ni pé ní ìkíní, a láti rí pé ètò security ó múná dóko. Ní kejì, a láti rí pé iná ó wà ní,
Tìbútòrò gbogbo orílẹ̀-èdè Nàìjíríà.
bẹ́ẹ̀ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lọ́sàn-án ni o, lóru tí ó, àwọn iná tí ó tẹ̀ sí rárá.
Tí ì ṣe iná tí ó mọ wò lẹ́wúlẹ́wú àbí tí ò tiẹ̀ ní sí rárá.
Because tí a bá ní iná, ìlọsíwájú máa wà. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn ọ̀nà. A need the expressway tó máa lọ láti Èkó títí lọ dé Abuja tó lọ Kano tó jẹ́ pé àwọn mọ́tò tó wà lọ́nà lọ́wọ́ ọ̀tún wọn ò ní pàdé tí ọwọ́ òsì.
Bá tọwọ́ sí ń bọ̀
Wọ́n ṣe ń ṣe ní gbogbo àgbáyé nìyẹn. So that tí a bá ń lọ láwọn ọ̀nà yẹn, a dé ibi tí à ń lọ ní pàpàpá láìkú láì ṣèṣe.
ní pápàpá.
Àwọn ọ̀nà tá a ní nísìnyí, ọ̀nà panipani.
Páńpẹ́ ikú
Bẹ́ẹ̀ ni páńpẹ́ ikú bí ò bá ọ pa, bí ò bá ọ bù lẹ́sẹ̀ government ló wà níta ńsìn àwọn ìjọba jákujàku àbí jàgàjàgà tí bí arákùnrin kan ṣe sọ.
lẹ́sẹ̀.
Àmọ́ ìkẹta ni pé a láti jà fitafita láti rí pé àwọn ohun tó jẹ́ tiwa, àwọn ohun tó jẹ́ tiwa, àwọn ẹ̀tọ́ tó jẹ́ tàwọn aráàlú, owó ni o. Àwọn tó wà fún ìlọsí, àwọn tí wọ́n ń jí àwọn nǹkan bẹ́ẹ̀, a fún wọn láàyè láti yẹn la mọ̀ sí anti-corruption. You know. Ìkẹrin ni pé ọrọ̀ ajé wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí ká ṣe é kó jẹ́ pé gbogbo èèyàn ló ń rí díẹ̀ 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 torí níbi tí a dé yìí ọrọ̀ ajé wa wà lọ́wọ́ àwọn kẹ́nimánìí.